Wàsíù Àyìndé di olórí ọmọọba Ìjẹ̀bú. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìwúyè. Béèyàn gẹṣin nínú ọ̀kan pàtàkì nínú àwọn onífújì ilé wa ní Alhaji Wàsíù Àyìndé Marshal tí wọ́n ń pè ní K1 The Ultimate, tọ̀hún kò ní í kọsẹ̀. Ṣìnkìnnì inú olúayé fújì yìí ń dùn nígbà tó parí ètò ìgbélé tí wọ́n sì tún wúyè fún gẹ́gẹ́ bí olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú. Láti ọjọ́ ajé Monde, ọjọ́ 18 oṣù kẹsàn-án ni ọkùnrin náà ti wà ní ìgbélé, èyí tó jẹ́ ọ̀kan lára ìgbésẹ̀ àṣà àti ìṣe tó rọ̀ mọ́ oyè náà. Odidi ọjọ́ 7 ni Arábàmbí lò níbẹ̀. Pẹ̀lú bó ṣe wà ní ìgbélé yìí náà, oríṣiríṣi àwọn ọlọ́lá, gbajúmọ̀, àwọn olórin, òṣèré àtàwọn èèyàn ńlá láwùjọ tó fi mọ́ ìyá tó bí i nínú àtàwọn olólùfẹ́ ọkùnrin náà ni wọ́n wá kí i. Agboolé Ojúṣàgbọ́lá tí í ṣe ilé tí Wàsíù ti jáde ni wọ́n ti ṣe ètò ìgbélé fún un. Ojoojúmọ́ làwọn olórin ń kọrin níwájú ìta ilé náà láti fi dá àwọn èèyàn lárayá. Ibẹ̀ náà sì ni àwọn olólùfẹ́ rẹ̀ yìí rọ́ wá láti kí i. Lásìkò ètò yìí títí di ọjọ́ ìwúyè, ìyàwó ilé Wàsíù tí wọ́n tún máa ń pè ní Arábàmbí, Emmanuela Rọ́pò Àjíkẹ́ Marshal, kò kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Níbi tí wọ́n bá ti rí K1 ni wọn yóò ti rí i títí tí ètò náà fi parí. Lásìkò tí ìyá K1 wá ṣàbẹ̀wò sí i nígbà tó wà ní ìgbélé, níṣe ni màmá náà ń rọ̀jò àdúrà lé Emmanuela àti ọkọ rẹ̀ lórí, tóun náà sì dìrọ̀ mọ́ màmá náà lórí ìkúnlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ìyáálé ilé yòókù náà ń ṣe fún un nígbà tó kúnlẹ̀ tó ń kí gbogbo wọn. Wọ́n ní orí rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ ló dáa àti pé yóò dàgbà dògbó nínú ilé àwọn. Títí tí ìgbélé yìí fi parí, inú aṣọ funfun pin ní K1 àti ìyàwó ẹ̀ wà. Láàárọ̀ ọjọ́ tí ìgbélé parí, àwọn ohun tẹ́nu ń jẹ lóríṣiríṣi bíi àádùn, ṣúgà onígun mẹ́rin, oyin, atare, iyọ̀, obì, orógbó títí tó fi mọ́ owó ni bàbá àgbàlagbà kan tó ń darí ètò náà mú lẹ́yọ kọ̀ọ̀kan láti fi wúre fún K1. Nínú ilé yìí kan náà ni ọ̀kan lára àwọn gbajúmọ̀ ọkùnrin aláwàdà kan, Délé ọmọ wòlíì àgbà, ti wá kì í. Bákan náà ni Fathia Balogun, Dayo Amusa, Fúnkẹ́ Ẹtì, Small Doctor olórin àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ń rọ wá kí Wàsíù. Lọ́jọ́ ayẹyẹ ìwúyè, fọ́fọ́fọ́ lójú títì kún gẹ́gẹ́ bí K1 ṣe jáde síta. Inú aṣọ funfun náà ló sì wà tòun ti agogo bíi sákàrà tó mú lọ́wọ́ tó sì ń mì í ní ìdákọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ló tún pa awọ ẹkùn mọ́ abíyá ẹ̀ bí wọ́n ṣe ń jó lọ sí ààfin ọba Àwùjalẹ̀ láti agboolé Ojúṣàgbọ́lá tí Wàsíù ti wá. Tìlù tìfọn ni àwọn aráàlú àtàwọn tó wá bá a ṣe nǹkan ẹ̀yẹ fi ń jó tẹ̀lé lẹ́yìn. Ìyàwó rẹ̀ Emmanuela pàápàá kò kẹ̀rẹ̀, tìdùnnú tìdùnnú ló fi ń ran bí òkòtó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bákan náà ni arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa ní Fathia Balogun àti ọkùnrin onítíátà tó máa ń ṣeré àwàdà Adékọ́lá Tìjání táwọn èèyàn mọ̀ sí Gọ̀lúgọ̀ tàbí Kamilu Kọ̀ǹpó náà wà níbi ayẹyẹ ìwúyè Wàsíù Àyìndé láti yẹ ẹ́ sí. Àdúrà tí gbogbo èèyàn ń ṣe fún K1 ni pé oyè yóò mọ̀rí, yóò rí ẹ̀mí lò ó, òun fúnra rẹ̀ àti gbogbo ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ yóò sì mọ àsìkò rẹ̀ sí dáadáa. Tẹ́ ò bá gbàgbé, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá Gbọ́tẹ̀wọlẹ̀ kejì ló fi Wàsíù Àyìndé jẹ oyè yìí lẹ́yìn tí olóògbé Ṣùbọ́mi Balógun tó di ipò náà mú tẹ́lẹ̀ papòdà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.